Àkọsẹ̀jayé ẹni. Ìṣẹ́bọ nìṣòògùn, a kì í bínú kádàrá, bá a ti wáyé páàrí ńlá rí. Kí ni Yorùbá ń pè ní àkọsẹ̀jayé? Kí ni ìtumọ̀ àkọsẹ̀jayé nílẹ̀ Yorùbá? Ǹjẹ́ àkọsẹ̀jayé yìí nítumọ̀ bí? Kí nìdí tá a fi ń wo àkọsẹ̀jayé ẹni? Àkọsẹ̀jayé ni Yorùbá gbàgbọ́ pé wọ́n tún ń pè ní ẹsẹ̀ ntayé. Àkọsẹ̀jayé ni à ń pè ní olùtúmọ̀ ìrìn àjò ẹ̀dá láti àjùlé ọ̀run wá sí ilé ayé. Ìṣẹ̀ǹtayé yìí tàbí àkọsẹ̀jayé ó ní ó túmọ̀ sí ohun tí ń sọ nípa ìrìn àjò ọmọ ẹ̀dá lókè èèpẹ̀, bó ṣe máa lo ìgbésí ayé rẹ̀ látọjọ́ tí wọ́n ti bí i, pàápàá jùlọ lé ọjọ́ tó ti délé ayé títí ó fi máa jẹ́ ìpè Olódùmarè. Àkọsẹ̀jayé yìí a máa sọ nípa èèwọ̀, ohun tí èèyàn ò gbọ́dọ̀ jẹ láti jẹ́ kí ọjọ́ rẹ̀ kó lè gùn lókè èèpẹ̀, ìwà tí èèyàn ò gbọ́dọ̀ wù àti ohun tó ní láti máa ṣe. Ìwádìí jẹ́ kó yé wa wípé àkọsẹ̀jayé wíwò wà lára ohun tó jẹ́ kí ẹ̀mí àwọn èèyàn àtijọ́ máa gùn ju ti àwọn ayé òde òní lọ nípa mímọ̀ èèwọ̀ àti ohun tó yẹ fún wọn láti ṣe láwọn àkókò kan. Ìṣẹ̀ǹtayé tàbí ohun tá à ń pè ní àkọsẹ̀jayé ó máa ń sọ fún ni irú obìnrin tó yẹ kí èèyàn ó fẹ́, irú ẹni tó yẹ kí èèyàn bá dọ̀rẹ́, oúnjẹ tí ò yẹ fúnyàn láti jẹ tàbí ìgbésẹ̀ tí ò yẹ fúnyàn láti gbé. A máa sọ fún ni nípa irú àwọ̀ tó yẹ fúnyàn láti wọ̀ èyí tó bá ẹlẹ́dàá rẹ̀ mu. A máa sọ fún ni bẹ́ẹ̀yàn bá jẹ́ oníyàwó púpọ̀ àbẹ́lẹ́yọ kan. Ẹni tó bá jẹ́ oníyàwó púpọ̀ ó ṣòro fún un láti fẹ́ ẹyọ kan, torí tó bá fẹ́ kan, ìràwọ̀ rẹ̀ tàbí tó yàn látòde ọ̀run lè má jẹ́ kó tètè rọ́wọ́ họrí, àfi tó bá tó fẹ́ ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin tàbí jù bẹ́ẹ̀ lọ. Àkọsẹ̀jáyé yìí máa ń wáyé ní ọjọ́ kẹta tí a bá bí ọmọ tuntun. Wọ́n á fi ẹsẹ̀ rẹ̀ méjèèjì tẹ ojú ọpọ́n Ifá. Bí ẹsẹ̀ rẹ̀ méjèèjì bá ti hàn lójú ọpọ́n Ifá, lẹ́yìn èyí wọ́n á bu ike dá. Ojú ẹsẹ̀ ọmọ yìí gan ni wọ́n ti máa tẹ Ifá náà. Ojú ẹsẹ̀ ọmọ yìí ni wọ́n sì máa tẹ ọ̀nà sí. Tí ìka kẹjọ bá ti balẹ̀, odù Ifá tó bá jáde lójú ọpọ́n Ifá, òun náà ni ó sọ nípa àkọsẹ̀jayé ọmọ ọ̀hún. Èyí á fún àwọn babaláwo tó gbọ́fá yanranyanran láti kí Ifá náà, láti sọ ohun tó ti ojú odù jáde àti àwọn èèwọ̀ tó rọ̀ mọ́ àti àwọn gbogbo ìgbésẹ̀ tó yẹ kán gbé àtohun tó yẹ kán ṣe nípa ọmọ náà láti lè gbé ìgbé ayé gbádùn, láti gbé ìgbé ayé bó ṣe tọ́, ohun èèwọ̀ rẹ̀, àwọn ìgbésẹ̀ tó yẹ kó ṣe láwọn ọjọ́ orí kọ̀ọ̀kan. Pàápàá jùlọ wọ́n lè sọ pé ọmọ yìí kì í ṣe ọmọ tí à á gbá lórí, ọmọ yìí kì í sọmọ tẹ́ ẹ lè fi tàfàlà tàbí fi lọ́sìn. Ifá lè jáde kó sọ pé bí ọmọ yìí bá tó ẹni ilé ọkọ lọ tàbí ó tó ẹni tá ń fẹ́ ìyàwó fún, kán má pariwo nípa rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí àwọn awọ bá sá Ifá ní kẹ́kẹ́ tán bù lábàjá tán, bẹ́ẹ̀ ni wọ́n á sì máa kí Ifá ọ̀hún sọ́tún, wọ́n á máa kì í sósì. Púpọ̀ jùlọ tí a bá wo àkọsẹ̀jayé fọ́mọ, ohun èèwọ̀ tó bá jáde ní ojú ọpọ́n Ifá tàbí ohun ẹbọ tó bá jáde lójú ọpọ́n Ifá, ó gbọ́dọ̀ jẹ́ ohun tí wọ́n ní láti ṣe lọ́jọ́ náà. Ìrúbọ tàbí ìpèsè nípa àkọsẹ̀jayé kò ń ṣe ohun tí wọ́n máa ń sún di ọjọ́ kejì. Ọjọ́ tí wọ́n ṣe àkọsẹ̀jayé fọ́mọ òun náà ni wọ́n gbọ́dọ̀ rúbọ tó bá jẹyọ lábẹ́ rẹ̀. Yorùbá gbàgbọ́ pé ẹbọ tó bá jáde nígbà tá à ń ṣe ìkọsẹ̀jayé fọ́mọ òun náà ni wọ́n ń pè ní ẹbọ ọpọ́n. Ohun tó sì rọ̀ mọ́ ẹbọ ọpọ́n ni pé kò gbọ́dọ̀ ju ọjọ́ tí Ifá bá balẹ̀ lórí ẹ̀ lọ. Gbogbo ẹni tó bá wo àkọsẹ̀jayé ọmọ gbọ́dọ̀ ṣetán láti sọ ohun tó bá rọ̀ mọ́ lẹ́yìn ìgbà tí wọ́n bá dífá tán, bóyá lékuléku ni o àbí lẹ́jalẹ́ja. Bóyá lẹ mọ̀ pé kì í ṣe ọmọ òòjọ́ nìkan ni wọ́n ń wo àkọsẹ̀jayé rẹ̀ tàbí tí wọ́n ń ṣe àtẹ̀ǹdáyé fún. Tó bá jẹ́ àgbàlagbà tó jẹ́ géńdé Ọlọ́run tàbí tó ti mọwọ́ wẹ̀ tàbí tó ti mọwọ́ mú bọnu, Irú ẹni bẹ́ẹ̀ wọ́n máa ń ṣẹ́fá fúnrú wọn ni, tí wọ́n á sì mú wọn wọ gbódù láti ṣe ohun tó tọ́ fún wọn gẹ́gẹ́ bí ìlànà ti là kalẹ̀. Wọ́n á ṣẹ́kin fónítọ̀hún. Kí là ń pè ní ikin? Ikin jẹ́ èkùrọ́ kan tó ń bẹ lára ọ̀pẹ kan tá à ń pè ní ọ̀pẹ ikin. Ọ̀pẹ ikin yìí kì í ṣe ọ̀pẹ tó ń sun epo jáde, ó yàtọ̀ gédégédé sí àwọn ọ̀pẹ tó kù. Yorùbá a máa pè ní ọ̀pẹ òòṣà. Yorùbá gbàgbọ́ pé bí wọ́n bá kọrú ọ̀pẹ yìí láti fi ṣepo, kì í ṣe pé epo ò ní jáde ńbẹ̀, epo jáde ńbẹ̀, ṣùgbọ́n tó tó Olódùmarè, bó bá dìgbà pẹ́ díẹ̀ bí ọjọ́ mélòó kan, gbogbo epo náà pátápátá ni ó dànù látinú akèègbè tí wọ́n kò sí. Ọ̀rúnmìlà ló nikin, èyí ní tá a fi ń dáfá. Ikin yìí la mọ̀ sí èkùrọ́ ifá. Ọmọ awo kì í pè é lẹ́kùrọ́, ṣùgbọ́n ikin ni, torí pé ọ̀pẹ tiẹ̀ yàtọ̀, torí pé ó jẹ́ ọ̀pẹ òòṣà. Ọ̀pẹ ikin a kì í fi fọpo. Yorùbá gbàgbọ́ pé ọ̀pẹ ikin a máa ní orí 16, èyí ni tí í ṣe ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ odù Ifá 16. Èmi a sì máa ní mẹ́jọ, mẹ́rin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A kì í kọ ọ̀pẹ ikin. Èkùrọ́ orí ẹ̀ tá a mọ̀ sí ikin máa ń jábọ́ fúnra rẹ̀, ìyẹn nígbà tí àkókò bá tó fún un láti rẹ̀. Ẹ jẹ́ á pàdé lábala kejì tá a ti máa sọ̀rọ̀ nípa àkọsẹ̀jayé. Ewu wo ló wà ńbẹ̀? Àwọn àǹfààní wo ló tún rọ̀ mọ́? Irú àwọn babaláwo gan-an wo ni wọ́n ń wo àkọsẹ̀jayé fún yàn? Ẹ jẹ́ á pàdé lábala kejì. Ire o.
Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀ ká lè mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ọmọ aláṣẹ.